Nigeria is represented here. The representative of the President of the Federal Republic, go out and tell the President that the world and Africa is looking at Nigeria. If the President is not told, the representative of the First Lady, go out and tell the First Lady to tell the President that Nigeria must be great. They are fighting, killing each other. The worst humanitarian situation in the world as I speak. One out of every African is a Nigerian. And I've said it and I'm saying it again. When you go to any part of the world and you do not find a Nigeria, run away. Because Nigerians know where to go, and wherever they are outside of Nigeria, they create a great positive impact.
Tọ́, gbogbo wa la gbọ́ àwọn bàbá wa tó sọ̀rọ̀ yìí.
People running your country are, and the West is coming for your resources. They need it. They need it to pay down their debt. So they're coming for you. They're coming for your children. They're coming. They're drumming up a war, and they're trying to make it look like it's religious because they need to pay off their debt. The 40 trillion, they need to come rob you. Nigeria is extremely wealthy in natural resources, possessing Africa's largest oil and gas reserves, top 10 globally in the world for oil.
Oh yeah, that money's definitely going to their people.
Significant Deposits of coal, iron ore, tin. Okay, need all this stuff, limestone, zinc, and rich agricultural land, yet struggles with resource management. No, it's not resource management. It's the outside world destroying your people, destroying your nation, fueling tribalism, fueling hatred, instigating these problems when all of you in Nigeria should be rich. You're not enemies amongst each other, people. You don't take the bait. They want you to kill your neighbor. Islam doesn't teach you to kill Christians, and Christianity doesn't teach you to kill Muslims. This is a story that they want to fuel. Let me finish the point because I wanted to cover this.
Man.
They want to fuel this agenda so you don't focus on the criminals that have been robbing your nation, your people, and all of you. Africa has been destroyed for too long. Wake up, people of Africa. This is not about faith. This is about resources, and your blood means less than oil. Your blood means nothing on the scale of oil for these banksters, these politicians, and these liars who want to use your nation as a deflection from what they do to other people.
Ẹ ṣeun, ẹ bá a dá dúró ná. Ẹ tọ́, ẹ gbọ́ àwọn àlàyé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mu lọ́dọ̀ brọ́dà wa Patrice Lumumba tí wọ́n sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́. Tó bá sọ̀rọ̀ Nàìjíríà wípé Nàìjíríà ńkọ́, pé one out of every four African is a Nigerian. Ìyẹn ni wípé tá a bá wò ó, ẹ jẹ́ ká mú báyìí wípé Nigerians in diaspora. Ta ni wọ́n pè Nigerians in diaspora? Ní gbogbo bí tẹ́ bá ní gbogbo àgbáyé, tí ẹ bá sọ pé àwọn Nigerian community ń bì kan, àwọn wo gan-an lè máa bá bẹ̀ tán pé Nigerian community? Ìyẹn ni pé àwọn ọmọ káàárọ̀ òjíire àti àwọn brọ́dà wa láti eastern part, àwọn Ìgbò, bí ó tilẹ̀ jẹ́ pé àwa la pọ̀ jù, at least taking nothing less than 70% of the entire Nigerians in the diaspora. Tá a dẹ̀ mọ̀ pé àwọn brọ́dà wa, àwọn náà take about 35%, tí a dẹ̀ mọ̀ pé àwọn tó kù táwọn sọ̀rọ̀ pé Nigerians, gẹ́gẹ́ bí Patrice Lumumba bó ṣe ń ṣe lálàyé fún wa, àwọn gangan náà refer as Nigeria. Ìyẹn ni pé àwa Yorùbá náà refer sí as Nigerians. Ìṣe ni pé wọ́n fi orúkọ Nàìjíríà, wọ́n fi bo ògo Yorùbá mọ́lẹ̀, nítorí pé Yorùbá nation, Yorùbá people ló yẹ kó máa gba glory yẹn. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa. A wà discriminating, a kì í ṣe tribal bigots, ṣùgbọ́n wọ́n ní tí ọmọdé bá lọ tó bá kọsẹ̀, á máa lọ náà ní àwọ̀ wájú, ṣùgbọ́n tá àgbàlagbà bá ń lọ tó bá kọsẹ̀, á wo ẹ̀yìn wò. Kí ló fa ìkọsẹ̀ yìí? Níbo ni mo ti ń bọ̀? Ẹ jẹ́ ká wá wo àwọn ọmọ káàárọ̀ òjíire láti ẹ̀yìn wá di wákàtí ọ̀wọ̀ yìí. Níbo la dúró sí Nàìjíríà ní ọjọ́ òní? Kò ń ṣe pé àwa tá à ń sọ̀rọ̀ yìí, a ti gbèjà Nàìjíríà títí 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 títí. Nígbà tí mo tiẹ̀ wà nílùú yìí ní early 90s, tí mo ní column ní Prime People ní ayé ìgbà yẹn, Nàìjíríà ń kọ́, mo gbèjà Nàìjíríà títí títí kó tó wá di pé nígbà tó yá, mo realize pé àṣẹ gbogbo nǹkan tá à ń pè Nàìjíríà yìí, nígbà tó bẹ̀rẹ̀ sí í jáde la fi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pè Nàìjíríà, lórí irọ́ ni gbogbo ẹ̀. Àwọn colonial masters wa, àwọn náà sì control economy wa, àwọn náà control our politicians wa. So wọ́n, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, wọ́n fi Nàìjíríà bo ògo Yorùbá mọ́lẹ̀. So tá a bá ń ṣe àwọn àlàyé, tá a bá sọ̀rọ̀ pé Nigerians in diaspora, àwọn àlàyé tí Patrice Lumumba tó ṣe lálàyé lẹ́ẹ̀kan yẹn wípé kò síbi tí ẹ máa dé ní gbogbo àgbáyé, ibi tó bá ti sáwọn Nigerians, a jẹ́ pé kò sí ọrọ̀ ńbẹ̀, kò sí ayé ńbẹ̀ nìyẹn. Ta náà refer sí? Ìyẹn ni pé àwọn ọmọ Yorùbá àtàwọn brothers wa ní East náà refer sí. Ṣe ti rí sìn pé tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé wọ́n fi Nàìjíríà bo ògo Yorùbá mọ́lẹ̀, kò ń ṣe pé bóyá à ń ṣìsọ tàbí pé bóyá àmọ́ nǹkan tá à ń ṣe lálàyé tàbí àmọ́ nǹkan tá à ń sọ. Ẹ dẹ̀ rí àwọn tí wọ́n gbé ògo wa lọ́wọ́ yìí, wọ́n fi ń tàràkà yìí, tí wọ́n ń ta fún àwọn aráàta, tó jẹ́ pé àwọn ló ń kó gbogbo ayọ̀ àti ògo wa lọ yìí, tó ń bà á lórúkọ jẹ́ yìí, tí a wá di ẹrú, adẹrú nílùú wa, àtúndẹrú ní lókè òkun tí gbogbo wa wà, tó jẹ́ pé àwọn nǹkan tá à ń ṣe ní òkè òkun bí iṣẹ́ ẹrú náà ni. Nígbà níbo la máa bá ilé yìí dé tí a bá gbára wa? Ìyà tá a dẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, a fẹ́ kí àwọn ọmọ tá a bí sílẹ̀, a fẹ́ kán jẹ ká mẹ́ẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn tí wọ́n gbìyànjú pé wọ́n fẹ́ pa ilẹ̀ Yorùbá run, wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀, wọ́n dẹ̀ ń halẹ̀ mọ́ wa. Ẹ wo nǹkan tójú ọmọ Yorùbá ń rí láàrin Nàìjíríà. Wọ́n ń lé wa sí ìta, wọ́n ń fi ebi pa wá, wọ́n ń fi ìyà jẹ wá. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń bọ̀ ń sìn, kò kí ń ṣe ọ̀rọ̀ 20 ọdún, kò ń ṣọgbọ̀n ọdún, gẹ́gẹ́ bí ìyá mi ti sọ lẹ́ẹ̀kan, Ajé Akùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn bàbá wa látẹ̀wá wọn ò fúnra, torí pé àwa la rò pé a jẹ́ ara Nàìjíríà. Àwọn tó gbé adé lọ́wọ́ yìí wọ́n ti fi sọ́kàn láàrin ara wọn wípé Yorùbá kì í ṣara Nàìjíríà, nítorí pé wọ́n ti tà wá fún wọn. Tó bá rí ọ̀nà láti pa wá run ká kúrò lórí ilẹ̀ yẹn, wọ́n á ti ṣe, ṣùgbọ́n kò ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n wọ́n ní òòrùn tó wà táwọn ètò aṣọ sá la ṣe ń bẹ̀bẹ̀ wípé tí a bá gbára wa kúrò ní ọwọ́ Nàìjíríà, kò sí nǹkan tá a lè ṣe. Nǹkan tó wà nílẹ̀, ogun tó wà nílẹ̀ yìí, a lè já ní àjàṣẹ́gun, torí pé the more tí ilẹ̀ iṣu tilẹ̀ mọ́ ni wọ́n ń sọ Yorùbá di ìdàkudà láàrin Nàìjíríà. Káwọn èèyàn kan fi ti ara wọn gbọ́ nípa àwọn nǹkan tó lúwa tó gbé lé Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n tí àwọn kan wọ́n jókòó láwọn kan yìí, wọ́n jẹ́ kó tọ́ yìí kó wà ní ọkàn àwọn èèyàn wa, kọ́ lè wọ́n ṣe máa jà fún ara wọn, torí pé ìyà náà fi ń jẹ wá, wọ́n dẹ̀ ń fi wá yá owó. Àwa ló yẹ kán máa yáwó lọ́wọ́ wa, ṣùgbọ́n nítorí pé àwa ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti fún wa sí inú òkùnkùn ayé. Ààrẹ àwọn tó ń jà fún wa ní media, ààrẹ àwọn tó ń sọ òótọ́, torí pé àti media àti gbogbo ẹ̀ pátápátá ni wọ́n control from outside of Nigeria. Tẹ́ ẹ bá rí fídíò yẹn lẹ́ẹ̀kan sí, ẹ bá wa play ẹ̀ kán tó fi tí ara wọn gbọ́ irú ẹ̀dá tọ́lọ́run dá Nàìjíríà, pàápàá tó bá dá Nàìjíríà pé ọmọ Yorùbá gangan náà ń bá wí àti àwọn brothers wa Ìgbò. Ẹ jẹ́ bá lẹ́ẹ̀kan sí, àlàyé táwọn yẹn ṣe nípa ipò tí Nàìjíríà wà, pé nọ́mbà pé top 10 ní Nàìjíríà wà as the richest country in the entire world.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo eléyìí náà la
Báwo ni play fídíò yẹn kán fi ti ara wọn gbọ́ lẹ́ẹ̀kan sí.
Yí ọ̀wọ̀n èèyàn wa, fídíò yẹn ó ní ọ̀rọ̀ nínú gan, ẹ gbọ́ dáadáa.
You're not enemies. The people running your country are, and the West is coming for your resources. They need it. They need it to pay down their debt. So they're coming for you. They're coming for your children. They're coming. They're drumming up a war, and they're trying to make it look like it's religious because they need to pay off their debt. The 40 trillion, they need to come rob you. Nigeria is extremely wealthy in natural resources, possessing Africa's largest oil and gas reserves, top 10 globally in the world for oil.
Oh yeah, that money's definitely going to their people.
Significant deposits of coal, iron ore, tin. Okay, need all this stuff, limestone, zinc, and rich agricultural land, yet struggles with resource management. No, it's not resource management. It's the outside world destroying your people, destroying your nation, fueling tribalism, fueling hatred, instigating these problems when all of you in Nigeria should be rich. You're not enemies amongst each other, people. You don't take the bait. They want you to kill your neighbor. Islam doesn't teach you to kill Christians, and Christianity doesn't teach you to kill Muslims. This is a story that they want to fuel. Let me finish the point because I wanted to cover this.
Man.
They want to fuel this agenda so you don't focus on the criminals that have been robbing your nation, your people, and all of you. Africa has been destroyed for too long. Wake up, people of Africa. This is not about faith. This is about resources, and your blood means less than oil. Your blood means nothing on the scale of oil for these banksters, these politicians, and these liars who want to use your nation as a deflection from what they do to other people.
Tó ṣe a ti fi etí ara wa gbọ́n sìn, nítorí pé ńgbà tá a bá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ yín dénú, wọ́n ní kòkòrò fẹ́ kòkòrò dénú bí kò ṣe wípé nǹkan inú ẹ̀ ló fẹ́ jẹ. Tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lọ ní àgbáyé, àwọn ọmọ káàárọ̀ òjíire àmọ́ nítorí pé wọ́n ti fi wá sí inú òkùnkùn ayé, àní media tó lè sọ pé bí nǹkan ṣe ń lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ̀rù ń bà, wọn lè sòótọ́ síta. Ẹgbọ́n láyé tárakùnrin yẹn sọ, number 5 la wà, the richest country in the entire world. Ṣé àwa ló yẹ ká máa lọ yáwó? Mo dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa ńgbà kan. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọn sọ ní house, àrígbọ́nu media. Láti Òkìtìpupa ni wọ́n ti fa 4,000 miles of underground pipe lọ sí Europe. Gas supply, 30 billion cubic meters of gas every year. Àrígbọ́ ní house, wọn announce ẹ̀ síta. Àwọn kan dẹ̀ lọ ní abẹ́lẹ̀. Ká mẹ́ẹ̀ṣẹ̀ wá sọ gold, diamond tó ń wà lóríṣiríṣi tó ń kó lọ. Àwọn politicians wọn rí tiwa gbọ́, nítorí wípé àwọn tó ń lò wọ́n, àwọn ni wọ́n, àwọn outsiders náà ń lò wọ́n. Wọ́n wá personalize àwọn nǹkan tó wà ní orí ilẹ̀ wa pé ẹni pé personal property ni fún wọn. So àwọn náà ń lò as conduit láti máa kó gbogbo ọ̀rọ̀ wa lé wọn lọ́wọ́ tó fi kó lọ sókè òkun. Gbogbo ìlú pátápátá ló jẹ́ pé gold resources, diamond resources àti other gemstones, òun ló solidify economy wọn, òun ló fi ń present economy wọn. Òun lẹ ṣe rí Gaddafi nígbà tó wà láyé, tó jẹ́ pé the storage of gold there, ó ti jẹ́ kí Libya kó powerful as a country, tó wá gbé ìgbésẹ̀ wípé kí Africa kí wọ́n unite. Ǹjẹ́ gbà kan wà rí ta ever sọ̀rọ̀ gold ní Nàìjíríà pé Nàìjíríà ní gold tó ń store síbì kan? Torí pé wọ́n ti render Nigeria to be a lifeless nation. Àwọn ọ̀dẹ̀ Nigerians, ìwọ àti èmi yìí ni, nítorí pé wọ́n fi Nàìjíríà bo àwọn yẹn wa lójú. Tẹ́ bá tẹ̀ sọ̀rọ̀ ń sìn wípé Yorùbá nation ẹ, Nàìjíríà ò dá, àwọn kan tẹ̀ lè kúlẹ̀ lórí láláì mọ̀ wípé inú ẹ̀wọ̀n ni wọ́n wà. So àwọn àlàyé ọ̀rọ̀ yìí à ń ṣe fún wa nítorí pé àwọn tó ń sin táwọn ṣe Nigerians, àwọn ẹlẹgbẹ́ tó ń sọ̀rọ̀ tó ń jẹ́ pé wọ́n rí nǹkan tó ń lọ táwa gan tá a rí. Ìyẹn ni pé gbogbo ìyà yìí, àwọn ọmọ Yorùbá gangan náà fi ìyà yìí jẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí, ilẹ̀ wa ló wà. Gbogbo nǹkan tó ń hábù pápátá Nàìjíríà, both human resources, natural resources, discipline, culture, ilẹ̀ Yorùbá ló wà. Wọ́n wá mú Nàìjíríà, wọ́n fi bo ògo wa, wọ́n wá mú ògo wa, wọ́n wá fi ń ralẹ̀ káàkiri, wọ́n wá ń tì wá sí ìta. À ń ṣerú within Nàìjíríà, a tún ṣerú lásán Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. So tá a bá ń ṣe àwọn àlàyé wípé ẹ jẹ́ ká papọ̀ nínú ìṣọ̀kan, ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa distribute oil rig, ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa distribute gold license, gbogbo àwọn nǹkan yìí pátápátá, ọwọ́ ọba ni àṣẹ máa ń wà ní ayé àtijọ́. Òun lẹ ṣe nípa ọba ìlú òyìnbó, nígbà tí àwọn politician tó bá kóra wọn tó election, ọwọ́ ọba ló máa ti lọ gba àṣẹ kó tó wá sọ pé àwọn fẹ́ lọ rule. Wọ́n wá mọ̀ọ́mọ̀ sọ àwa di ìdàkudà. Ọjọ́ wo lẹ gbọ́ pé bóyá Sànúsí tàbí ọba Kánò kan ó lọ sí Aso Rock, tàbí Sultan of Sokoto lọ sí Aso Rock rí? Wọ́n wá rà wá ńlẹ̀. Adé sọ pé tí a bá gbára wa kúrò, nǹkan yìí ó máa máa burú sí ni. A la hate anybody, ṣùgbọ́n tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, èyí á kọ́kọ́ gbọ́n tara ẹ̀ ná. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe ní ilé ayé yìí. Tèmi ní tèmi ó yàtọ̀ sí tiwa ní tiwa. Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ kí Yorùbá Ẹ jẹ́ ká gba àyè tọ́lọ́run fi wá sí, torí pé àwa ni Ọlọ́run ṣe ní the super power of the entire black race. Kò síbi tí a gbilẹ̀ sí. The entire southern coast of West Africa, àwa la wà ń bẹ̀, right from Lagos straight down to Cameroon, straight down to Sierra Leone. Àwa la gbogbo àwọn coastal areas yẹn, àwa la ní Accra, Ghana. Over almost 10 million ló wà ní Ivory Coast, tó yẹ pé wọ́n ti jẹ́ kó sọ identity wọn nù. Such is the influence of the Yorubas across the world. Ká mẹ́ẹ̀ṣẹ̀ wá sọ about 80 million tó wà ní Brazil. Àwa la ní culture, àwa la ní Cuba. Ẹ wo influence Yorùbá ní gbogbo àgbáyé. Ẹ wá wo ìyà táwa tá a jọ mọ Yorùbá ní Nàìjíríà, ẹ wò ìyà tá à ń jẹ nítorí kó ń fi wá sí abẹ́ àkóso Nàìjíríà láti sọ wá di ẹrú. Ẹ gbọ́ àlàyé tó ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo nǹkan tó ń happen tó fi sọ pé wọ́n recognize Nàìjíríà ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá ni, in music, in culture, in fashion, in everything. Ìjẹ́ ògo tá à ń sọ yìí, ìjẹ́ ẹgbẹ́ nìkan kankan sọ̀rọ̀ Yorùbá rí? Torí pé àwọn tá à ń sọ yìí, àwọn gangan ni ọ̀tá wa. Nígbà tá a dẹ̀ ń ṣàlàyé pé àwọn tó ló fẹ́ wá sọ́dọ̀ wa láti wá gbèjà àwọn Kìrìsìtẹ́nì, pé irọ́ ni wọ́n ń pa, ṣáà náà ẹ ti fi ara yín gbọ́. Gbogbo ìgbà tá à ń gbègbèsẹ̀, ẹ mọ gbogbo ìgbésẹ̀ tá a gbé, tá a lọ sí Downing Street lọ gbé lẹ́tà fún wọn, nítorí pé àwọn gan ni ọ̀tá Yorùbá. Ìjẹ́ rí wọn dèní? Ìjẹ́ agbọ́n kankan lẹ́nu wọn? Tá a bá ń sọ̀rọ̀, kó ṣe pé à ń sọ nítorí pé à nífẹ̀ẹ́ Nàìjíríà, ṣùgbọ́n a ti rí pé Nàìjíríà ò lè gbé wa débì kankan. Ẹ má lọ́rọ̀ mi pọ̀ jù, ṣùgbọ́n.